Fàtáì, èwo ń bàbá rẹ kọ? Mùdírù ní báwí yẹn o.
Ẹ dákun, ẹjá ṣàlàyé mímọ̀ fáwọn àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ làwà. Àfáà Abdul Qadir àti àfáà Àbíbá Akínwùmí, ẹ̀yin lèmi wà já ọ̀rọ̀ yìí sí. Ẹ fi bàbá lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, bàbá bùkátà ká máa ṣàdúrà fún ọkọ́lọ́n kó bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmẹ́yìn lẹ́ ń ka ọ̀rọ̀ yìí, ẹ sọ bí tẹ́ ẹ ti ń kà fún wa, ẹ dákọ̀ tíra.
Ṣe mọ̀ pé Fàtáì àbúrò tèmi ni Fàtáì? Irun gbọ́n ló sọ yín darúgbó, ẹwà máa yín lágbàlagbà, kí lọ́jọ́ orí Fàtáì? Tí wàá máa sọ̀rọ̀ sí mu tó bá fẹ́ sọ̀rọ̀ mímọ̀, sọ̀rọ̀ mímọ̀ lọ́nà kan ní kí wàá máa sọ̀rọ̀ bí ebu lẹ́gbẹ̀ẹ́ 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 lẹ́gbẹ̀ẹ́. Ẹ wo ọ̀rọ̀ justice for baba ní mark tó bá lọ ọjọ́ mọ̀ ṣe kàádámà kan ló gbé wẹ̀ dání, ilẹ̀ Yorùbá jọ fọ́. Ṣé mùsùlùmí nìkan nìjáàbù wà fún tí wàhálà wa fi wá pọ̀? Tẹ́lẹ̀ mi wá ní àwọn ní Kìrìsìtẹ́nì kan ó lo ìjáàbù, ìwọ lọ fọwọ́ kan tó bá níṣẹ́ wọn. Ẹ máa wo ọ̀rọ̀ Markaz. Mo fẹ́ràn kìíní kan lára àwọn Markaz yóò, wọ́n ní ìwà kan, wọ́n èyí dá sí tó kàn wọ́n. Wọ́n ti ẹ̀ mọ́ àfa àgbàyà kan lu wáyà yìí, àgbàyà àfa ni, àgbàyà ńlá. Ọlọ́run sì torí ẹ̀dá láre tó bá rí pé nìkan búburú jùlọ Markaz, oníwọ̀kọ́ gbé. Bí wọ́n bá gbà pàbùbá kárí ń bẹ́nu kòtò, problem ti ẹni yẹn mú dání gẹ́gẹ́ bí certificate àlìjẹ́nà kó fi mọ́ mú lọ́dọ̀ Ọlọ́run. Báwa náà bá lè sọ pé àgbà pé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣe àṣàwọn náà wà mú dání ọmọ jẹ́ certificate ní rárá. Àgbọ̀ ẹ̀sìn wáyé bí tí wọ́n mọ́ ó pẹ̀lú àdánwò tá a ní Nàìjíríà yìí, tó ráwọn tó yẹ kán wá kọ́ wa lẹ́sìn tí wọ́n dé yà yìí tí náà fẹ́ wá dájúrú pẹ̀lú owó tí wọ́n kólé wọn lọ́wọ́. Ẹrúkùnrin kan wọ́n ń pè ní Fatai, ká pè ní Abdul Fatah, bàbá sì pè ní Fatahu náà, Fatahu náà ló kọ ẹ̀, tòró ń fẹ́ràn kó máa fa àwọn wàhálà tí ò nítumọ̀. Ọlọ́mọ ṣe wá ní Fatahu lè ṣá lẹ́ni tí ó máa ṣílẹ̀kùn wàhálà àti ìdààmú. Ọlọ́run ní ṣe wá bẹ́ẹ̀, kò sí ní dẹni kankan wá náà láàmú. Ẹni náà fẹ́ràn kó máa dọ́gbọ́n sọ̀rọ̀ sí Mudirul Markaz, kó máa sáré jáde, kó máa bẹ́ jáde, látara pé wọ́n ti lérò pé ńgbà àwọn ti lọ lé kéwú táwọn lọ ilẹ̀ Lárúbáwá, kéwú ti yé wọn tó wà láàlì dogmatically ní bẹ nínú làákàyè wọn. Káàkà gbé tíra báyìí ká ní ẹwọ́n táwọn afá sọ ní tí wọ́n ní nìyẹn, wọ́n lè dáronú kọjọ kéwú. Mo wá rí ó jáde, ó wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Mudirul Markaz sọ, ìyẹn léyìí tí bàbá sọ lẹ́yìn ọ̀rọ̀ Kàfílẹ̀ Káwùlà, kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fóun náà. Wọ́n lábúrò àyímọ́ náà jáde, bàbá kan náà ló pè wá tí yẹn náà ń sọ̀rọ̀. Ṣe bó ṣe yẹ káfá dá máa sọ̀rọ̀ nìyẹn? Ṣe rí àbúrò àyímọ́ ni ọ̀rọ̀ ti yìí ni ẹ jẹ́ àgbé sẹ́gbẹ̀ẹ́ kan bí ó ti máa lọ wájú tí ó máa lẹ́yìn nù ni, ẹ bá lọ́tún, ẹ máa bá lóṣì, ẹ ní ma bí tí ń lọ gan, ẹ fò yìí nílẹ̀ kó o máa tú Kùránì rẹ̀. Njẹ́ ó tú Kùránì tí ó nítumọ̀ tó dá ara àwọn èèyàn jáde sí pé ní tó tú yìí ò dáa, kẹ́lẹ́ mà pé bí wọ́n ti ń ṣe nǹkan náà ni wọ́n ń ṣe bí ìgbà téèyàn ń ṣe pé òkùnkùn ni. Tó bá ti bìlọ́ǹgì sí wọn ò ní láìfi. Njẹ́ o bá ti jáde kó mẹ́wàá làdé bá ọ. Alhamdulillah. Èwo ní bàbá tiẹ̀ kọ? Fàtáì, èwo ń bàbá rẹ̀ kọ? Mùdírù ní báwí yẹn o. Ṣàgbé nígbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn, ó gún ó ṣe ìtìfátù ọ̀rọ̀ yẹn kúrò lára mùdírù, ó gbé sọ́dọ̀ al-ustadu Sheikh Abdulkadir Ọláwórí. Yóò wá máa gbé àdéhùn mùdírù kọ́ lòun bá wí, ó pe bàbá rẹ̀ lólórí ibú nú ọ̀rọ̀ yìí tí è ṣe mùdírù. Ó tún wá ní èwo lẹ́yìn kọrí bàbá tiẹ̀, èwo ni wọ́n kọ? Mùdírù kọ̀ nǹkan, èwo ní bàbá tí wọ́n gangan kọ, bàbá tó bí wọ́n fúnra rẹ̀? Ẹ lẹ́kọ̀ọ́, ẹ sì máa pariwo súnà. Àwọn àgbàlagbà ní wọn ilé ibú àgbà wọ́n bó ti ń dọ́gbọ́n yọ èébú sí mùdírù Markaz lára. Ẹ̀yin ọmọ aláìlẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ lọ́kẹ́kọ̀ọ́ tẹ́ ní ẹ̀kọ́ yìí, ẹjá máa gbọ́ lọ.
Lábẹ́ ìbéèrè tí àáfàá tí wọ́n ń jáde sí fún bàbá ni mò ń sọ ìsọ̀rọ̀ bàbá báyìí.
Ṣe ẹgbẹ́ o, bàbá kọ́ ní ń bá wí o. Ó sì ti sọ nínú ọ̀rọ̀ kọjá pé gbogbo àwọn àfà Sahih Bukhari tẹ́ fẹ́ wò yìí wà láàlì Mudirul Markaz ní sọ̀rọ̀ Bukhari, ajánásì ń jánásì fún wọn ni. In tí bàbá sì fẹ́ gbọ́ lẹ́nu ajánásì lẹ́jánásì ń já. Ó ṣe wá já sí pẹ́ni tí ń jánásì ló bá wí tí ṣàfà rẹ̀ tí ń sọ̀rọ̀. Ṣẹ́ni tí ń jánásì ní ń sọ̀rọ̀ ni àbí Mudirul Markaz? Ó ti bú wọn léèbú méjì. Ó ṣe ìsinádù àṣàkọwà, ó ṣàfótí oríire sọ́dọ̀ ààrẹ, orí ibú sọ́dọ̀ ààrẹ láyé ń ṣàwọn. Ó tún wá sọ pé èwo ni wọ́n kọ nínú tíra òkè ṣàfọ̀ láwòrán yẹn náà ní bá wí. Ẹjẹ́ a máa gbọ́. Ó wá ní kì í ṣọ̀rọ̀ mùdírù lòun sọ yóò, ọ̀rọ̀ àfáà yẹn lòun wí o. Gbogbo èèyàn kọ́ ní ó ponú bíi ti
Àwọn ni wọ́n ka ọ̀rọ̀ jáde pé àwọn kí ni ìjẹ̀bẹ̀ láti inú kòtò.
Tí ìbáyé pé wọ́n fúnra ẹ̀ òmẹ́ntò ta ló ń sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀? Abubakar ṣọ́fà al-Ustaz Abdulkadir yẹn ló ń sọ̀rọ̀ ni àbí bàbá Mudirul Markaz ní sọ̀rọ̀? Ta ní sọ̀rọ̀? Alẹ́ ẹ̀gbọ́n náà.
Fi nafsi waqti tí wọ́n bẹ pẹ̀lú wa níbi ìrun ní Madina lẹ́yìn Salim Mawla Abi Hudayfa. Ẹjá lọ sínú hadith ẹ̀rí ní àti 692 tí náà mo gbé lọ nǹkan lórí fóònù.
Ok, wájà àbí ẹlẹ́rẹ̀, ṣé kíra tó wà lọ́wọ́ ẹ̀ yìí kò sí lórí Google? Béèyàn bá ti wá gbé fóònù dání nísìn, kò mọ̀ tí ń ṣe mọ́. Àwọn àfáà ńlá lágbàáyé pàápàá wọ́n ti ń lo kọ̀ǹpútà torí ń táyé dà nìyẹn. Ọ̀là lè sọ ibi wà wáyọ̀ wíwò wọ́n jiyàn lórí àyà ẹ̀mọ́ nísìn. Kìí ṣe páyà kùránì lẹ́ ń takò mọ́, orí tó padà síbòmí nísìn. Àwọn àfóhùn tẹ̀fsírì gbogbo wọn sọ bẹ́ẹ̀, wọ́n ń sọ nítorí àṣìṣe tẹ́nìkan bá ṣe nú wọn, gbogbo wọn náà ni wọ́n máa ń sábà ṣe. Ṣòkòlọ́n kó ṣíjú àánú wa gbọ́n àbúbá tó mọ́kà ọlọ́jà túbọ̀ ní wọn pẹ́. Àpèjúwe ńlá ni wọ́n fi wọ́n ṣe fún wa. Gbogbo ohun tí wọ́n dẹ̀ sọ́ọ́lẹ̀ lánàá táàgbà lánàá ń ṣe lónìí. Ṣé mùsùlùmí nìkan nìjáàbù wà fún tí wàhálà wa fi wá pọ̀? Tẹ́lẹ̀ mi wá ní àwọn ní Kìrìsìtẹ́nì kan ó lo ìjáàbù, ìwọ lọ fọwọ́ kan tó bá níṣẹ́ wọn.
Bóyá ṣe ìjáàbù mọ́mí rẹ ló wà lórí ẹ̀ àbí ìjáàbù tiẹ̀? Ṣé ó lò jáàbù rẹ? Ṣé wọ́n ló láṣọ? Òun láti ti rọ̀lẹ́. Ṣé mùsùlùmí nìkan ló ní hijab? Tá a bá jáde sáyé, àbá dá nǹkan mọ̀. Ìjáàbù káborí ò sí fún mùsùlùmí nìkan. Kódà àwọn Yẹ̀wúdí wọ́n ń hẹ́hà. Òpin tó bá jẹ́ ojúlówó Yẹ̀wúdí gan, ó ní láti jẹ́ ẹlẹ́hà. Kódà nílùú wa lẹ́pẹ̀ẹ́ yà, ìyá kan ń bẹ Òkè Balógun ní ń gbé, Kìrìsìtẹ́nì ní, jìlbáàbù white ní máa ń lò pẹ̀lú niqab. Ẹbí àwọn èèyàn lẹ́pẹ̀lẹ́ rẹ̀, ìyá náà pupa báyìí, ó ti kó lẹ́pẹ̀lẹ́ sí ó. Ìyá yẹn mọ́ gbò. Tẹ bá rí ìyá yẹn tí ń bá ń bẹ lókèrè, ẹ lérò pọ́ lọ́mọge ní ń bọ̀ wá ní. Tó bá dọ́dọ̀ yìí lẹ́tọ́ mọ̀ pàpà gbò ní. Ìyá yẹn wá lọ bójú lónìí kọ́ white bí ẹlẹ́hà. Káwá kì mọ́lẹ̀ ká lù ú papọ̀, èyí ṣe tó fi ń bójú, ó lọ múra bí mùsùlùmí oníṣọ́ọ̀ṣì sí ni. Àgbọ́ ẹ̀sìn wáyé bí tí wọ́n mọ́ ó pẹ̀lú àdánwò tá a ní Nàìjíríà yìí, tó ráwọn tó yẹ kán wá kọ́ wa lẹ́sìn tí wọ́n dé yà yìí ṣe náà fẹ́ wá dájúrú pẹ̀lú owó tí wọ́n kó lé wọn lọ́wọ́. Ọlọ́run sì ní gbà tó lọ́lọ́run ti fi bàbá Mudiru Markaz, ó ti fi wọ́n check and balance, kò jẹ́ ká sọnù. Adẹ̀dúpẹ́, Ọlọ́run níjà sọnù láíláí. Gbogbo èyí tí mo sọ ń bẹ̀rẹ̀ sí Fàtáyì yẹn, kóhun náà lè mọ̀ yí pé wọ́n yín lè jùmọ̀ pé Fàtáyì àbúrò tèmi ni Fàtáyì. Wallahi summa billahi alladhi la ilaha illa huwa, tó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run. Tó bá yẹ sọ pé bákan ni kó sọjú orí ẹ̀, èmi kọ́ lèmi ó sọ tèmi, àwọn èèyàn ni ó sọ fún. Irùngbọ̀n ló sọ ọ̀pọ̀lọpọ̀ yín darúgbó, irùngbọ̀n ló sọ yín darúgbó. Ẹwà máa yín lágbàlagbà, kí lọ́jọ́ orí Fàtáyì tí wọ́n máa sọ̀rọ̀ sí mu? Tó bá fẹ́ sọ̀rọ̀ mọ̀ sọ̀rọ̀ mímọ̀ dandan kọ́ ni kí wọ́n máa sọ̀rọ̀ bí ebu lẹ́gbẹ̀ẹ́ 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 lẹ́gbẹ̀ẹ́, kó má láwọn àfáà tí wọ́n jẹ́ olóríire. Mùdí máa kàsí irú àfáà wọn lòun, kódà débi bàbá wọn, àwọn náà jẹ́ sọ orú ẹ̀, olóríire làwọn ìyá pa ọmọ ńkọ́. Ẹ̀ẹ́dẹ̀ máa wo ọ̀rọ̀ sọ tẹ́ bá máa sọ. Wọ́n náà tó lọ tó ń tó gbọ́ yẹn gbọ́, ò wá ń gbé ọ̀rọ̀ yẹn lórí àwọn mẹ́ta tí èsè fáwọn lọ́lọ́rọ̀ tó yẹ pé àwọn kan ń jókòó tọ́ lọ́rọ̀ ni. Ẹnìkan ò sì lè bú àwọn àfáà yín, ẹnìkan ò lè bú àwọn àfáà yín. Èèyàn burúkú sí làwọn tó kọ́ yín lóbi. Ẹ máa wú ọ̀rọ̀ Markaz. Mo fẹ́ràn kìíní kan lára àwọn Markaz yóò, wọ́n ní ìwà kan, wọ́n yìí dá sí tí ó kàn wọ́n. Ẹ jẹ́ fún yín lápèjúwe kan. Ẹ wo ọ̀rọ̀ justice for baba ní mark. Tó bá lọ ọjọ́ mọ̀ ṣe kàádámà kan ló gbé wẹ̀ dání, ilẹ̀ Yorùbá jọ fọ́, torí máa dùn ó dìde, àwọn sàlàfíà ó dìde, gbogbo yàyàyà ni ó dìde, ni wọ́n mọ̀ gbé kí ni wọ́n mọ̀ spread ẹ̀. Níjọ́ tí bàbá dáadáa yìí ti ń sọ̀rọ̀ justice for bàbá ní mahad, ọmọ mọ́ríkàsì mélòó ní mọ́ sí ẹ̀? Wọ́n ràn ṣe tààwùnù fún bàbá yẹn ni. Tó bá lọ jẹ́ pé ọmọ ádámà kan ló dìde lẹ̀ ló wá ń sọ pé justice for bàbá Lágége, gbogbo àwọn tẹ̀ ń rí lẹ́ẹ̀mẹ́rin tí wọ́n mọ̀ sí ẹ̀ kìíní yẹn, owó máa ráwọn sàlàfíà ó, gbogbo wọn ní wọ́n ṣí ẹ̀. Ẹ wo àìsí ẹ̀ tí àwọn màkàsí yìí náà ṣí ẹ̀, táwọn ẹlòmíì ò ṣí ẹ̀, tó yẹ pé ẹnu wọn bá àwọn èèyàn díẹ̀ ni, kò jẹ́ kí kinní yẹn lágbára. Èèyàn bí ọ̀kan bá ń ta ló wà peaceful jù, ọmọ mọ́ríkàsì ni ló ná háyà yẹn. Ẹ jẹ́ kẹ́nìkan búbù jù mọ́ríkàsì nísìn, àwọn wọ̀nyí ní ó sáré gbé wọn bẹ̀rẹ̀ sí ní ṣí ẹ̀, wọ́n mọ̀ ṣí ẹ̀. Àìmọye nǹkan táwa náà rí tí ó sọ ọ̀rọ̀ tó dá sáwọn àfa aláàfáà à nílé ṣí ẹ̀. Ẹ̀yin lọ́wọ́ mi dáadáa, tí n bá máa ṣí ẹ̀ nǹkan, àfi tí nǹkan yẹn ó bá kan bàbá Lágége lókù àbó kan mọ̀jú mọ́ríkàsì. Gbogbo bá kọ́ lọ yálú ẹnìkan, yálú ẹnìkan, yálú ẹnìkan, mi ò ní báyà ṣí ẹ rẹ̀. Ẹ lọ wò tẹ bá dẹ̀ níbi tí mo ti ń ṣí ẹrú ẹ lọ mú jáde. Àbẹ́yìn tí kìíní kan bá mo tiẹ̀ mọ àfa àgbàyà kan lu wáyà yìí, àgbàyà àfa ni, àgbàyà ńlá. Ọlọ́run sì torí ẹ̀dá láre. Tó bá rí pẹ́ nìkan bú mọ̀jú mọ́ríkàsì, oní ọkọ̀ gbé bóun náà ti ń ṣe lọmọ náà ń ṣe. Kódà ẹni tí mo fẹ́ràn ní tí mo torí ẹ̀ blọ́ọ̀kù ẹnu pé torí pé mi ò fẹ́ kọlù. Kí ló dé tó yẹ pé àbùkù tó dá, yẹ̀yẹ́ tó dá, ìṣubú tó dá lórí tàǹsà bẹ́ẹ̀ ti sáà tó náà ní ìsìn ṣe wá tán ní ìsìn àbí òtán ṣọlọ́run ojú ìyá rẹ̀? Ẹni Ọlọ́run gbé dìde tẹ́ ń pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Bí wọ́n bá gbà pàbùbá kárí ń bẹ́nu kòtò, pírọ́blẹ́mù ti ẹni yẹn mú dání gẹ́gẹ́ bí sátífíkẹ́tì àlìjẹ́nà kó fi mọ́ mú lọ́dọ̀ Ọlọ́run. Báwa náà bá lẹ̀ sọ pé àgbà pé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe àṣàwọn náà wà mú dání ọmọ jẹ́ sátífíkẹ́tì ní rárá. Takùn lọ́hà ló pàtàkì jù, wákùn olókọ̀ láǹsẹ̀ dídá ibẹ̀ yẹn láti fẹ́ẹ̀lì mẹ́ àárọ̀ rí àwọn àgbàlagbà òjò wá lójú àwọn níkà. Fàtà ìlọ́ṣọ́ra rẹ o, ṣọ pé ọpọlọ ló lò, àwọn náà sì ká ọ. Oníṣẹ́ wọn bí kì í ṣọ̀rọ̀ bàbá Lágége ló ń sọ nísìn jẹ́pọ́n ọ̀rọ̀ táwa ló ń sọ, ta ló sọ̀rọ̀? Àbúrò àìmọ́ náà sọ tiẹ̀ bí káwọn bá gbàlagbà ti ń sọ̀rọ̀ ṣe ìyẹn ọ̀rọ̀ tiẹ̀ kí wọ́n máa tiẹ̀ yà lọ́dọ̀ yìí. Èyí wò fẹ́ kò ní nǹkan kan tó fẹ́ràn kọjá ọ̀rọ̀ àwọn oṣù fi Tìjàníyà àti Kọ̀díríà, wàhálà lé ayé tiẹ̀ nu. Sọ Ọlọ́run dákun ṣíjú àánú wò wá o, kó ṣe ìrànlọ́wọ́ fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bú mi, mo kí yín, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ẹ̀yin náà sẹ́ẹ̀sì kí mi, mo kí ẹ̀yin náà, Ọlọ́run ṣe dáadáa fún yín. Mi ò kó ìrẹ́ ẹnìkan, mi ò sì yé ti ẹnìkan o. Gbogbo ń tẹ́ ẹ sọ ló tẹ́ mi lọ́rùn, léyìí tó dáa àti nídàkejì, torí pé Ọlọ́run tó dá wa gan, àwọn èèyàn máa sọ̀rọ̀ sí, àwọn èèyàn sì máa kí. Ànábì tọ́lọ́run rán sí wa, àwọn èèyàn máa bú, wọ́n sì máa kí. Ó ti wá dọ̀rọ̀ yàn kan bú wa kásì kí wa má bá ti bú wa tínú wa bá ń dùn.
Tó bá kí wa tínú wa bá dùn, tó bá bú wa náà, in tí Ọlọ́run jẹ́ kó yé wa ní pé ká má yọ̀ láyọ̀ jù, torí pé wọ́n ń kí wa, àwọn èèyàn kò bú wa tí ó máa jẹ́ ká tó wọn bá ẹgbọ́n tó lè tó wí o. Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó bẹ́ẹ̀ ni in tó fi rán kó wá ní í ṣe yẹn. Ìwọ tó fi ṣe ká máa bu ní rán, ìwọ náà wàá máa ṣe. Ìwọ tó fi ṣe ká kíyàn wàá máa ṣe. Èyí tí mo wí, mi ò ní kó gbà àbọ̀wọ̀ náà lágbé làákà ìlé kẹ́lì kan máa dá làákà ìwà láàmú pé àwọn àfáà kan sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nú wọn nítorí ibi tí wọ́n bìlọ́ǹgì sí ni. Ṣé gbogbo àwọn àfáà tó wà láyé lánàá ni wọ́n gbà pé Sahih Bukhari àsọ́wòlì kútùbù ni? Ta ló ṣe ìdí àwòlè jìmá òfin? Ṣèbí àlè Ìmáàmù Nawawi ni. Tó pé táwọn àfáà bá ti gbé wọn máa gbà bẹ́ẹ̀ ni, wọ́n gbà bẹ́ẹ̀ ni. Ẹni tó bá sì ti gbà, kèfèrí lẹ́yìn ni. A ní Sahih Bukhari ò dá. Tíra mẹ́mẹ́lì kí n kọ́ owó ìṣà àsọ́wòlì kútùbù lòun náà lọ́dọ̀ tiwa. Tó bá ní Bukhari àsọ́wòlì kútùbù lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ àlè Imam Bukhari fún rẹ̀, òun gẹ́rí mú àtà àlè Imam Malik sí àsọ́wòlì kútùbù. Ṣọlọ́ mọ́ṣẹ́lẹ̀ láṣẹ mọ́ gbogbo yín, ẹ bá wa kala kọjá kọlẹ̀ ilá fi fún bàbá láyé ẹ̀mí gbọ́ àláfíà ọlọ́mọ àṣẹ fún ọ. Ìdùnnú bàbá yẹn ní ìbànújẹ́ ọ̀tá, ìbànújẹ́ ọ̀tá ò sì ní dópin. Kí ìdùnnú bàbá ní kó lè máa dá sí, kí mọ́ríkàsì ó máa gòkè sí, kó máa dùn sí. La ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah bi aki ya hayyu ya qayyum bi rahmatika nastaghis Allah.